Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Dédé àkókò yìí, orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí òun ni ọ̀rọ̀ Wasiu Alabi Pasuma. Gbogbo wa la mọ̀ wípé Wasiu Alabi Pasuma ń ṣe 40 years on stage. First kìíní tó kọ́kọ́ ṣe, I think ní London ló ti ṣe. The reason why I want to say something about this matter is this celebration yìí, Wasiu Alabi Pasuma bring out a lot of secrets tí àwọn kan ò mọ̀. Òun lẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Wasiu Alabi Pasuma. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ jáde, táwọn èèyàn ń gbé rumour káàkiri nípa daddy Pasuma kìnìkan kìnìkan, ẹ rí pé ó silent, kò sọ anything. Àwọn èèyàn ń accuse Àgbákò, Àgbákò ló ní, Àgbákò ló ṣe kíní kan, Àgbákò ló ṣe gbà, Àgbákò ló. I don't understand the reason why wọ́n yà kọ́ dídé kọ́ gbérú wọn, á jẹ́ máa gbé lọ bẹ́ẹ̀. But when you are silent doesn't mean that nǹkan tí wọ́n ń sọ yẹn òótọ́ ni. A máa padà wo fídíò bàbá Wasiu Alabi Pasuma bó ṣe explain bọ́rọ̀ ṣe jẹ́. But kí n tó lọ síbẹ̀, màá fẹ́ play fídíò MC Olúọmọ níbi tóun náà ti ń sọ̀rọ̀ nípa Wasiu Alabi Pasuma. Ẹ jẹ́ ká play fídíò MC Olúọmọ náà, because ó ń sọ̀rọ̀ kan nípa pé nǹkan tóun fẹ́ kí Wasiu Alabi Pasuma ṣe òun ní kí Pasuma kó máa kírun.
Pasuma wá play, àwa náà máa gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀sẹ̀ ọ̀rá sáǹdì sí sórí time tàbíjọ wà nìyẹn. Pasuma wá play, àwa máa gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀ níbi tó bá ti wá play. Ẹ a máa ṣe ní time yẹn ojú dúdú. Ẹ̀sẹ̀ ọ̀rá sáǹdì sí ẹ mọ̀ àwa àlejàlè. Ẹ̀sẹ̀ ọ̀rá sáǹdì gbogbo ibi tí Pasuma ti lọ ṣé yẹn yín sí àwa wà bẹ́ẹ̀. Ó lọ play lẹ̀ níbi ẹ̀ in Nàìjíríà ìtawà yìí, a máa lọ síbẹ̀. Ṣé yìí sí tàbá ti débẹ̀ àti màá wọ́n yín kòtò wá máa gbogbo bẹ̀. Ẹ̀jọ̀ ọ̀rọ̀ àdébẹ̀ làwọn náà máa ti gbowó tiwa náà lọ́wọ́ Paso. Paso ló ń tẹ o, àwọn ti pẹ́ gan-an. Àbókí ẹ̀ ti pẹ́ ní ìlú tó mi fẹ́ kó ṣiṣẹ́ lórí ẹ̀ ní pé kọ́lọ́wọ́ bá mi gbà fún kọ́lọ́dẹ̀ bá mi dúró sí. Ẹ bá wo màmá tó bí màmá tiwa náà ni ṣé màmá sin Ọlọ́run tọ́jú jáde ilé ayé mi. Ẹ ọkọ̀ tí mi gbé kó kọ́ fún Paso ní kó máa kí ó fi òun sí kó máa kí.
Ṣe ti gbọ́? Alhaji Wasiu Alabi Pasuma, ẹ máa kírun. Muslim lèmi náà, ẹ máa kírun. Ó túmọ̀ sí pé because MC Olúọmọ ò lè rí yín tì, ó túmọ̀ sí pé MC Olúọmọ rí yín tán nìyẹn. Now, fún àwa èèyàn tí a really understand sórí Wasiu Alabi Pasuma láàrin òun àti bàbá tó bí lọ́mọ, màá fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ interview tí wọ́n ṣe lẹ́nu bàbá Wasiu Alabi Pasuma gangan, bí live everything ṣe lọ. Ẹ jẹ́ ká wò.
Orúkọ mi ni Sunday Olúwaṣọlá Ọ̀dẹ́tọ́lá.
Ẹ ṣeun sà. Báwo ni Wàsíù Àlàbí Ajíbọ́lá Ọ̀dẹ́tọ́lá ṣe jẹ́ sí yín?
Àlàbí jẹ́ ọmọ bíbí inú mi. Ọmọ mi ni.
Bẹ́ẹ̀ ni sà, àdìgbò sà. Iṣẹ́ orin tí ọmọ yíyàn láàyò láti kékeré tí wọ́n ń ṣe, báwo ló ṣe dùn mọ́ yín nínú sí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Àbí ilé ìwé lẹ fẹ́ kí wọ́n lọ tí wọ́n lọ ń kọrin? Ẹ ṣàlàyé fún wa.
Ó dùn mọ́ mi nínú gidigidi tó ń kọrin. Ọlọ́run ló mọ iṣẹ́ àṣelà, ẹ̀dá kan ò mọ̀. Inú mi dùn, ó dẹ̀ kú, mo ṣàdúrà fún un.
Ṣe sà. Wọ́n ti wá rìnrìn àjò rìn, wọ́n ti wá di ògo àgbáyé tí gbogbo ayé mọ̀ pé Pasuma, Pasuma, Pasuma. Wọ́n wá ń kọrin, wọ́n ti ṣiṣẹ́ yìí láti 40 ọdún báyìí. 40 ọdún yẹn la wá fẹ́ ṣe àṣeyẹ, ta fi wá wá pé Nínú ìrìn àjò 40 ọdún tí ọmọ yín Wàsíù Àlàbí Ọdẹ́tọ́lá tó ti ń kọrin, kí ni àwọn nǹkan tí ẹ lè sọ àti àdúrà ẹ máa ṣe fún wọn?
Ọmọ dáadáa ní Pasuma Àlàbí sinmi. Ó ń gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ọba ló lè ṣe. Gbogbo àwọn ẹ̀dá ń gbìyànjú ni kọ́lọ́ kó máa ràn gbogbo wa lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gidigidi torí mi ò lè ka tán, mi ìdẹ̀lẹ̀ ìṣìrántí ẹ̀tọ́ ní gudugudu méje yàyà mẹ́fà tó ń ṣe fún mi àti àwọn yòókù àtàwọn àbúrò ẹ̀pọ̀ tẹ́ gbogbo àwọn tó kù, wọ́n tọ́jú mi dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló mọ̀ra àwọn tí wọ́n sọ́rí fún mi.
Bàbá wa, bí ọmọ yín ṣe ti wá dàgbà nínú iṣẹ́ orin yìí, tó ń tún wá ń tẹ̀síwájú, ó ti pé 40 ọdún nínú iṣẹ́ orin yìí, a fẹ́ kí ẹ bá a fún ní ìmọ̀ràn.
Àdúrà mi ṣe Ọlọ́run ni pé ó ti pé 40 ọdún, nítorí ìdìbò rẹ̀ á jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
40 ọdún kékeré ni, a tún gbọ́ gbọ̀ngàn sí. Ìmọ̀ràn tí mo lè fún ni pé kó máa rọra sí ilé ayé gbẹdẹ. Ọlọ́run ló ń fún wa ṣe, Ọlọ́run á sì máa fún un ṣe. Ọlọ́run á máa ran gbogbo wa lọ́wọ́. Ìgbòkègbodò wa kò ní já sórí asán. Kò sí ní ta tún lè sọ ju pé Ọlọ́run gbìyànjú, ìgbọ̀n kó rántí, kó máa rántí ẹ̀yìn ọ̀la torí tí Ọlọ́run ṣeun àrùn ẹ̀dùn títí láéláé. Gbogbo wọn la máa ṣe oríire, gbogbo wa la máa ṣe oríire.
Ẹ bá wa bá àwọn olólùfẹ́ ọmọ yín, olólùfẹ́ Pasuma ní gbogbo àgbáyé, ẹ bá wa sọ̀rọ̀ fún wọn. Àdúrà lè fẹ́ ṣe fún wọn ní o, ìyànjú lè fẹ́ gba gbogbo àwọn tó ń gbọ́ rẹ́kọ̀dù ọmọ yín, tí wọ́n ń wo ilé ọmọ yín, kí lè fẹ́ sọ fún wọn?
Sí gbogbo àwọn olólùfẹ́ Pasuma tí wọ́n ń gbọ́ yẹn, tí wọ́n fẹ́ràn ẹ̀, tí wọ́n sì ń títí ẹ̀, Ọlọ́run lè rà mọ́ ràn wọ́n lọ́wọ́. Àdúrà gbogbo wọn máa máa gbà, àdúrà gbogbo yín máa máa gbà wọn. Àṣejèrè bẹ́ẹ̀ máa ṣe, ẹni rógun ẹjọ́, ẹni rógun ẹ̀sùn. Gbogbo wa kò ní já sórí asán. Agbára ìgbìmọ̀.
Ẹ ṣé sà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.